Jẹ̀mẹ̀sọ́nù mi gbòòrò, gbẹ̀rọ mi gbòòrò, Gbádébọ̀ mi gbòòrò títí. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Gbẹ̀rọ̀dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Gbádébọ̀dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Báwo mi dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Jẹ̀mẹ̀sọ́nù mi gbòòrò, gbẹ̀rọ mi gbòòrò, Gbádébọ̀.
Daniel. Okay. Adéwálé. Adéwálé, níbo ló sí bọ̀? Adéwálé, níbo ló sí bọ̀ ní after 8? Adéwálé, ẹ́ ṣe mo sọ fún ẹ pé tó bá ti di 7:30 kó mọ̀ wá sílé mọ́, àbí mo sọ bẹ́ẹ̀ fún ẹ? Ẹ́ wọ́n wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀, wọ́n máa bọ̀ nínú ilé kó tí máa fojú ẹ̀ rí. Ṣebí àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ẹtú yẹn ló ń tẹ̀lé jáde àbí Adéwálé? Ṣó fẹ́ sọ mí di wèrè ni? Adéwálé, ṣó fẹ́ pa mí ni? Ó fẹ́ sọ mí lórúkọ tí mi ò jẹ́ àbí? Wọ́n wá máa bọ̀, ó máa kúrò ní iṣẹ́ ní 6 o'clock. Wọ́n máa bọ̀ nílé ní after 8. Adéwálé, ó máa gbóòórùn mi bí so. Ó máa gbóòórùn mi. Adéwálé ò ní sọ̀rọ̀, mo ní kò sọ̀rọ̀, wọ́n ni mò ń bá wí. Sọ̀rọ̀! Ó sọ̀rọ̀ àbí? Wo sórí ọ̀gbẹ́ni dúró. Lálẹ́ kò sí oúnjẹ fún ẹ lálẹ́ yìí. Kò sí oúnjẹ fún ẹ ní alẹ́ yìí. Ìwọ àgbáyé òṣì, olójúmọ́ olójúrò gọ̀dọ̀rọ̀gọ̀dọ̀, ìwọ àgbà lọ́bìnrin lọ́wọ́ àwọn ẹgbẹ́ bóyá ṣe ń dé. Lọ́bìnrin lọ́wọ́ wọn. Lọ́bìnrin lọ́wọ́ bóyá ṣe ń dé. Wọ́n máa ṣe bí kinní. Ìwọ àgbàyà burúkú, àgbàyà rádaràdà rédèrèdè. Ẹ ó ṣe bí gentleman, ó sọ̀rọ̀. Ó sọ ajá ló ń gbọ́ àbí? Máa jẹ́ kó mọ̀ pé ẹran tó jiná pè ní nọ́mọ̀.
Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀ sir.
Charity.
Ọ̀gá, ṣé kò sí kankan? Torí mo ti ń observe yín láti last week. Mo dẹ̀ rò pé nǹkan ṣẹlẹ̀ sir.
Kò sí ọ̀nà. Kò sí nǹkan kan. Kò sí.
Ó dáa, tẹ́ bá sọ bẹ́ẹ̀ sir. File tẹ́ request fún ilé sir.
Okay.
Yes, sir.
Ṣé wọ́n ti sign gbogbo ẹ̀?
Everything ti wà sign, wọ́n ti sign. Ṣé ẹ gbàgbé meeting ta ní nípa contract yẹn pẹ̀lú Higomo Construction?
Mo ti gbàgbé o. Ah, ìwọ ló rán mi létí o.
Bẹ́ẹ̀ni sir.
Ọjọ́ wo ni?
Next week Tuesday ni.
Okay. Okay. Kò sí problem. Wàá bá mi sọ fún project manager.
Okay.
Kó náà prepare ahead torí a jọ máa lọ síbẹ̀ ni.
Okay. Kò sí wàhálà. Ọ̀gá, tẹ́ bá need anything, ẹ jẹ́ kí n mọ̀. Torí ìwàláyé yín ṣe pàtàkì sí mi o.
Ẹ ṣé gan.
Alright, sir. Kẹ́ take care, sir.
Thank you.
Yes, sir.
Ah, Ọlọ́run, irú dáadáa wo ni máa ń bá mi try? Kò ní gbé kọ̀. Ẹ máa pè, kò ní gbé kọ̀. Ẹ dá mọ̀. Ó ti ń ring. Ẹ lọ Wálé. Irú rubbish wo ló bá mi try yẹn? Kí ló dé tó ṣe máa wọnú joint account wa tó máa yọ owó bó ṣe wẹ̀ tó ò dẹ̀ ní sọ fún mi?
Mo ti di ojú mi báyìí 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 kí n tó là. Bó ṣe náwó yẹn nísinsìnyí, ó yá bẹ̀rẹ̀ sí ní send ẹ̀ sí mi. Àjẹbẹ́ tó bá wọnú, ó mọ̀ mí. Ó mọ̀ mí. Bóyá kó ra sùn lọ́fíìsì o. Tó bá ti mọ̀ pé o ò ní sọ bó ṣe ná, má wá sílé yìí o. Ok, ó dáa. Má fún wọn tó ń patí yẹn ni, má dààmú.
Jayéọlá. Jayéọlá. Why tó jẹ́ pé gàrí ló prepare fún dinner lálẹ́ yìí? Ṣé kò sí foodstuff kankan nínú ilé mọ́ ni?
Foodstuff wà nílé o. Ṣùgbọ́n bó ṣe ń wò mí, mi ò tiẹ̀ lè ṣe wàhálà rárá láti dáná kankan. Ó ṣe jẹ́ kó jẹ́ pé kan tó bá nìyẹn.
Ẹ why tó wàá sọ fún mi? Màá ti wá nǹkan jẹ lójú ọ̀nà nígbà tí mò ń bọ̀.
Bó o ṣe lè sọ fún mi pé o fẹ́ yọ owó nínú joint account, bẹ́ẹ̀ náà lèmi náà ṣe lè sọ fún ẹ pé mi ò ní dáná lálẹ́.
Jayéọlá, irú rubbish wo leléyìí? So kí n lọ mu gàrí sùn àbí?
Ta ló ń ṣe rubbish? Hey, má ìtutù dé lálẹ́ yìí. Wo báwọn kan ṣe ń mú sùn nìyẹn o. Tí wọn náà bá mú sùn lálẹ́ kò bad. Àti pé ṣé o lè wọnú kíṣìn ilé ìdáná kó dáná fún rẹ̀ ni? Ah ah, ṣó fẹ́ pa mí ni? Wo mo ṣe wà yìí o, mi ò lè dìde ibi tí mo wà. So òjò torí Ọlọ́run tí ẹ kúrò bí, kúrò bí, ó ní mí lára. Dáradára òṣì. Ah! Ọ̀rẹ́ mi, party yẹn máa lè gbà. Wọ́n máa mọ̀ pé.
Sínú Adéwálé.
Bádéjọ.
Sínú Adéwálé. Ah! Ọ̀dọ̀.
Bádéjọ.
Sínú Adéwálé.
Àbí wọ́n kọ́ ni?
Èmi náà ni.
Why, bó ló ṣe rìn?
Mo ṣẹ̀ṣẹ̀ bá Ṣẹ̀san sọ̀rọ̀ tán lórí fóònù sínú òun lójú ọ̀dọ̀ yín fún mi.
Wow.
Ọ̀dọ̀ yín ni mò ń bọ̀. Ọ̀dọ̀ yín gan ni mò ń bọ̀. Ah, inú mi gan dùn láti rí yín. Ah, inú mi dùn, inú mi dùn.
Látijọ́ yìí.
Láti jọjọ́ yìí. Mentor lẹ jẹ́ fún wa. Inú mi dùn. Mo ti pinnu pé tí bá kọ́kọ́ dé sí ọ̀dọ̀ yín ni màá dé sí. Ah, ọ̀rọ̀ pọ̀ tá fẹ́ sọ. Ọ̀rọ̀ pọ̀ ẹ̀wọ̀ ó ti pẹ́ tá ríra. Ah, sọ̀dọ̀ yín ni mo fẹ́ dé sí títí dọ̀la. Ọ̀dọ̀ yín ni màá wà títí dọ̀la.
But mo wá ń jáde lọ sí next street.
Ẹ jáde.
Mo fẹ́ ẹ jẹ́ ká jọ lọ.
Ok.
Á jẹ́ ìjọba
Ah, kò sí wàhálà. Ọ̀nà báyìí lọ.
No, no, no.
Ọ̀nà báyìí lẹ́ lọ wà. Ẹ̀yà, kò sí wàhálà, ẹ já lọ.
Tani? Ẹ káàbọ̀.
Ẹ yá.
Kí ni? Ah,
Ẹ kálẹ́ ma.
Ẹ kálẹ́ o. Ẹ ǹlẹ́.
Ẹ school son mi tí mo máa ń sọ fún ẹ. Ẹ ò nìyẹn.
Ah, Ah, kí ló?
Ẹ ra ma, ẹ ra ma.
Ọkàn ní kó ń fún wa ní surprise ní kò sọ fún mi tẹ́lẹ̀ kó máa wá.
Inú mi dùn láti rí yín gan.
Ah, ah, surprise, surprise. Inú tèmi náà dùn gan. Ah, kí lorúkọ yín yẹn náà?
Abíọ́dún ni ma.
Ah, Abíọ́dún. Ah, ah, báwo wà ní?
A dúpẹ́ ma.
Ẹ káàbọ̀, ẹ ǹlẹ́. Ẹ wá jókòó. Ah, ẹ jókòó, ẹ ilé nílé yín o.
Ẹ ṣeun ma.
Ẹ jókòó dáadáa. Ẹ jókòó. Adéwálé, kí ni gbogbo rubbish tó bá mi try ni? Ṣé bí àjọ ọmọ èmi àti ẹ nínú ilé yìí ni pé tá bá máa mẹ́nikẹ́ni wá bíbá yìí, àti kọ́kọ́ máa inform ara wa náà. Kí ló wá dé?
Ó bẹ̀rẹ̀ o. Bí mo sọ fún ẹ wípé surprise ló lóun fẹ́ fi ṣe fún wa, kò sọ anything fún mi náà tẹ́lẹ̀.
Surprise or no surprise, kò lè sùn bí báyìí.
So gbàgbé pé last time tí sister ẹ wá, èmi ò sọ anything o. Ó dẹ̀ sùn bí. Ẹ́?
Ẹ ṣebí sister mi nìyẹn. Ẹ jẹ́ mí nìyẹn náà. Eléyìí ṣó mọ̀ nǹkan tó wá ṣe ni mo bóyá wá dògúnlẹ̀ ni. Àbọ̀ mọ̀ bóyá ó wá dalé wa rú ni. Kí ló bá mi sọ gan?
Irú ọ̀rọ̀ burúkú wo ló ń sọ lẹ́nu yìí? Irú ọ̀rọ̀ burúkú wo ló ń sọ lẹ́nu yìí? Ẹ́? Kò dáa.
Wo, ẹjọ́ ló fẹ́ rò. Bíbélì ló sọ pé ẹ máa ṣọ́ra kẹ́ sì máa gbàdúrà. Nǹkan tèmi mọ̀ ni pé nínú ilé yìí o, kò lè sùn bí torí èmi ò lè jẹ́ kọ́mọkọ́mọ kan kó wá bà tèmi jẹ́ nínú ilé.
Ah, kò lè lọ o.
Embarrassment nìyẹn. Báwo ni mo ṣe fẹ́ sọ fún un pé kó máa lọ? Kò lè lọ o. Kò lè lọ o.
Adéwálé, ó máa lọ ni.
Kò lè sọ fún
Wo ẹ ó máa sọ fún nínú ilé á gbóná.
Ẹ pẹ̀lẹ́ sà.
Pẹ̀lẹ́.
Ẹ rà mà.
Ah, mo ẹ̀wù kí lẹ fẹ́ jẹ báyìí?
Ah no, ẹ má ṣe ọ̀nà mà, mo receive call àti oníṣẹ́ tó fẹ́ lọ ṣe ìta bẹ́ẹ̀ ni.
Ah, Ó dàbí ọdún.
Ah no.
Ẹ̀yin tó yẹ kó fi ṣe ṣé yán lè fẹ́ jẹ ní àbí sẹ́mu àbí?
Ah, ẹ má ṣe ọ̀nà, mo appreciate, ẹ ṣeun gan ma. Ẹ ṣeun gan ma. Ẹ̀gbọ́n Déwálé, ẹ fẹ́ máa lọ. Ẹ fẹ́ kú rọ̀jú. Màá máa pè yín tí bá dé ilé. Ẹ ṣe gan.
Ẹ dúró, ṣé wọ́n ti fẹ́ máa lọ? Ọjọ́ òní kí tí wàá máa retí yín.
Ah, tí bá máa wá, máa pè yín. Ẹ ṣeun gan.
Ẹ̀yin náà mo lè rò pé fẹ́ sùn tẹ́lẹ̀ ni o.
Ẹ ṣe gan. Ah no, màá sùn ibi tí mo lọ, màá sùn bẹ́ẹ̀, àyè wà bẹ́ẹ̀, àyè gbà mí bẹ́ẹ̀ dáadáa. Ẹ ṣe gan. Ẹ ṣe. Ẹ̀gbọ́n Déwálé, ẹ kú rọ̀jú o.
Thank you.
Ẹ ṣeun gan.
Olóṣì. Wo nínú ilé àìsànjọ bẹ̀rẹ̀ ìwọ. Nínú ilé yìí ó máa gbóná ọmọ ẹ. Ṣé wọ́n wí pé wọ́n gbé fry pan sí orí iná ni? Nǹkan máa fi mú ẹ ṣe, máa fi mú ẹ dánrin. Ọmọ kankan.
Yes. Yes, come in.
Well done, sir.
Charity.
Yes, sir. Mo lọ sí nearby store wọn bíbá. So mo lọ get àwọn kọ̀ọ̀kan fúnra mi. Mo wá ní kí n bá yín get àwọn nǹkan ẹ̀fọ́.
Ah, wow.
Bẹ́ẹ̀ ni, sir. Ẹ wò, chips lélẹ̀. The time tẹ bá wà forward lọ́yìn ọ́fíìsì. And biscuit lélẹ̀, ó wà òkè fàgbàlagbà ní sugar free ni.
O ṣe, o ṣe, o ṣe. Ẹ tá a pàtó.
Okay, sir. Ẹ kàn make ara yín comfortable.
O ṣe gan.
Anything tẹ bá tún fẹ́, ẹ jẹ́ kí n mọ̀.
O ṣe gan. O ṣe, mo dúpẹ́ gan.
Yes, sir. Yes, sir.
Ah, thank you.
So anything tẹ bá fẹ́, ẹ jẹ́ kí n mọ̀. Mo ṣe sọ fún yín. Ìwàláyé yín ó ṣe pàtàkì sí wa lọ́fíìsì yìí o, ní company wa.
Àti mo appreciate ẹ.
Sir.
O ṣe. Ẹ mo gbàdúrà fún ẹ pé ìwọ náà ara láàánú.
Àmín, àmín.
Ẹ mo sì gbàdúrà pé ọkọ ayọ̀ tí ó fọkàn ẹ balẹ̀, ẹ Ọlọ́run á gbé pàdé rẹ̀.
Àmín.
Ọlọ́run á sì
Mo kú ọmọ dáràn. Adéwálé, ṣé kò tó wá ṣe ní ọ́fíìsì ni? Ìkọ́ tó wá ṣe nínú ọ́fíìsì ni àbí ìwọ? Adéwálé, èrèdí tó máa ń mú ẹ̀kọ́ pẹ́ wálé nílé àbí? Adéwálé àbí ìwọ? Wo lẹ́yìn àní àgbàyà ni aṣẹ́wó dẹ̀dẹ̀. Ẹ̀ táyọ̀ ìwé ikú òṣì. Kí ló dé? Ẹ̀yin tẹ́ wọ́n máa sílẹ̀ yẹn á sí inú ilé. Ibi tẹ́ máa ti máa jẹ́ tẹ́ máa fẹ́ àlè wá. Ó yẹ bọ́ta ní ọ́fíìsì ọkọ mi.
Hello, madam. Ah, ah, ẹ máa respect ara yín. Ah, ah, at least àgbàlagbà ní yín. Àgbàlagbà tí ń ṣe wá ṣe láńgbáláńgbá báyìí. Ah, ah, ẹ dẹ̀ já wọnú ọ́fíìsì bẹ́ẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí pariwo. Tí mo bá tiẹ̀ sọ fún yín pé ọ́fíìsì environment lẹ́wà, ṣé kò yẹ kí brain yín bá yín sọ̀rọ̀ ni?
That's all. Ó dẹ̀ kí wọ́n dàgbẹ́ lómi ni. Ah! Ìwọ ẹkùn tú ìwọ ikú sọ̀rọ̀ tí mo bá mú ẹ màá gbé bí aṣọ. Àbí kan ṣe léyìí wà Adéwálé wọlé wọlé tí fún ẹ sọ̀rọ̀ sí mi.
Madam, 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 ẹ dúró. Point of correction, ma.
Jáde lọ́fíìsì.
Mi ò kí ń ṣe kinní. I am not a thing. Torí tẹ bá dé every other offices, wọn ò need láti jẹ́ kẹ́ mọ̀ pé office environment lẹ́wà. Etiquette yín yẹ kó sọ fún yín. And ìgbà tó jẹ́ pé illiterate ni yín, mo lè blame yín. Illiterate ló máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. So kò ń ṣe fault yín.
Adéwálé ọ̀rẹ́ ó lè ní ìyá wèrè ìwọ ọmọ òṣì ìwọ aṣẹ́wó túlétúlé gbọ́kọ́gbọ́kọ́. Adéwálé ṣé orí kan tó kọ́ mi sí? Ẹlẹ́dàá máa fìyà jẹ ẹlẹ́dàá máa dà fún ẹ. Òwe jẹ́ kọ́mọ ìmọ̀ wọnú síbi láwọn kò ní sọ̀rọ̀ èṣù ní ẹni tó jókòó sí yẹn. Ìwé èṣù burúkú yìí.
Ẹgbẹ́gbẹ́gbẹ́ lẹ sọ́jọ́.
Adéwálé.
Charity.
Má bínú, sir.
Ìyàwó mi ni.
Sorry, sir. Ìyàwó yín ni wọ́n. Ah, madam, ẹ má bínú, ẹ má bínú ọ̀gá. But sir, àwọn náà wọn ò ṣe bí madam, wọn ò tẹ̀ deserve yín rárá rárá.
Wo ẹ sorry for yourself.
Ẹ má bínú.
Ìwọ aṣẹ́wó ṣì. Gbọ́kọ́gbọ́kọ́ jáde jáde kúrò ní. Ìwọ jáde aṣẹ́wó ṣì. Ṣọ́ra yìí ẹ̀. Ṣebí kan tó rà fún ẹ̀ tó jọ ẹ lójú ni. Àbí Adéwálé, ìwọ oníṣìnà òṣì. Aṣẹ́wó ni ẹ́, ò dẹ̀ ní tìjú. Wo nínú lílé ni ó máa gbóná ọmọ ẹ̀bí epo ni. Mọ̀ ọkàn.
Jayéọlá, irú nonsense wo leléyìí? Ẹ́ ìwọ náà wo bó ṣe wọra ẹ̀ ńlẹ̀.
Ó mọ̀ pé sẹ́kítírì mi ni nàá o. Tí ò bá ti sí lọ́fíìsì ẹ̀, ó gbọ́dọ̀ wà lọ́dọ̀ mi. Akíni wàhálà ẹ̀ pọ̀ sí báyìí.
Sórí bàbá ẹ, ìyá ẹ, ìyá bàbá lápò bẹ́ẹ̀ ló máa ṣe nonsense. Èmi ló sọ pé ó ṣe nonsense. Jayé gbọ́ lọ́rọ̀ ẹ̀nu, gbọ́ lọ́rọ̀ ẹ̀nu. Ṣé kókó tó máa ń wẹ̀ pé wá nílé àbí mo ti bẹ́ẹ̀ sọ pé ò gbọ́? Ó dẹ̀ rí pé alárè tí ó fẹ́ ga ju tèmi lọ àbí máa fi mú ẹ̀dán rìn òun kankan. Ṣe bó mẹ́ni tó ní? Àbó mẹ́ni tó ní? Ó á ṣe bẹ̀rẹ̀ ni. Á ti tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Ìwọ kò ṣì. Àgbàyà aṣẹ́wó, aṣẹ́wó, aṣẹ́wó onínàbì àdàràdà idiot.
Lágbára lónìí. Ọ̀rọ̀ yẹn fọ́ ní o. Omi gbọ́gbọ́ sọ anything.
Ṣé màá máa parọ́ fún ẹ ni? A ní wọn ò lè sọ̀rọ̀ bó ṣe ń wò mí lélẹ̀.
Ọ̀gá máa gentle o. Mo jẹ́rìí ara màá ti wóòzẹ̀ ọkìn ti send ẹ̀ lọ sílé yẹ.
O ò dẹ̀ jẹ́rìí mi, ọ̀rẹ́ mi. Èmi ò tiẹ̀ mọ̀ pé ìyàwó ọ̀gá ni, mo ti fún back to back.
Mo tiẹ̀ jẹ́rìí ọ̀rẹ́ mi. Èmi náà mo kàn jáwọ́ reception bẹ̀rẹ̀ sí ní pariwo bí ara abúlé. Wálé dà, wálé dà. Ah, torí àwọn customer tó wà around ló jẹ́ kí n tètè júwe ọ́fíìsì ọ̀gá fún wọn kán yé máa pariwo bí ara abúlé.
Ṣé wo ò mọ̀ pé kò ń ṣe gbogbo adélébọ̀ ló gbádùn ni? Tí wọn bá ti lè rọ́kùnrin tó kápá wọn báyìí, wọ́n ready àti take over ni kó máa ṣe gàràgàrà gírí.
Ìyẹn tiẹ̀ better, but tí ògo bá wà nǹkan ṣe sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àfi kí madam yẹn má pa ọ̀gá o. Tó ọ̀gá bá dẹ̀ kú, madam tí mò ń wò yẹn á gbẹ́sẹ̀ lé gbogbo properties, á dẹ̀ fi ọkọ mi.
Ọ̀gá ò gbọ́dọ̀ kú o. Tí ọ̀gá bá fi lè kú, àtijẹ àti mu wa ó máa nira ni, and woman yẹn ó máa sack wa.
Kò gbọ́dọ̀ kú o. Kí la máa wá ṣe báyìí? Jẹ́rìí.
Ìyá wọlé o. Ó dẹ̀ wọlé náà. Ah. Adéwálé. Mo sọ. Mo sọ. Ó tún tún padà síbi tó ti ń bọ̀. Ọmọkùnrin yẹn kò lọ́rọ̀ gbọ́. Ó tún tún lọ bá àwọn obìnrin burúkú ẹlẹ́sẹ̀ gbígbẹ yẹn. Ọkùnrin oníṣekúṣe ni mo sọ. Ó tún tún lọ. Wo ibi ìbẹ̀rẹ̀ tí máa bá mi lẹ́yìn. Wo wàá gbà, wàá dààmú. Olóòní gbọ́ ni èmi kò ní gbà. Lámì ló jáde kó sílẹ̀ kúkú bẹ́ẹ̀.
Kí ló dé? Ẹ jẹ́ kọ̀ọ̀kan gbálẹ̀kùn bí ajá báyìí sí.
Ìyẹn ò tiẹ̀ kàn mí. Níbo ni Wálé wà? Bá mi gbé Wálé síta.
Wálé bíi tìbò, ṣé èèyàn yìí kan sọ̀rọ̀ ni àbí èèyàn yìí kan kún bí kan?
Wá ṣòwò òkè ṣá. Ṣó mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ṣá? Mo ní kó bá mi gbé Wálé síta, òun bá mi sọ rubbish.
Madam, ẹ farabalẹ̀, ẹ kò lè máa pariwo níbí báyìí. Ọ́fíìsì níbí, kò sáyè ariwo níbí. Kí lẹ béèrè gangan gan? Ta ló ń jẹ́ Wálé?
Tántálá, èhun ló ń bí mi yẹn. Mo sọ fún ẹ pé kó bá mi gbé Wálé síta, òun bá mi sọ rubbish. Wo ṣẹ̀ṣẹ̀ ti bọ́ lọ́wọ́ ẹ̀ náà torí pé òun mẹ́ni tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Ok, mo ti mọ orú yín, ẹ̀yin tẹ́kọ̀ọ́ máa ń fẹsẹ̀ rìn káàkiri. Ok, àbẹ́yìn ni wọ́n ní kó wá rí tún fún cleaning job.
Ah, wo bàbá lákù bàbá ẹ, ìyá kọríkọrí, ìyá bàbá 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 lákù bàbá ẹ ló máa ṣe cleaner. Abùsọ̀wà òkè ṣá.
Madam, tẹ bá tún sọ one àbí tún bẹ́ẹ̀ bá wà yín gbádùn. Ẹ wo, mi ò gbádùn o. Ẹ dúró, ṣé ìyá wèrè ni àbí wèrè ló yà yìí? Ẹ wá, ẹ jẹ́ kó rí yín ó pé òmùsí mo ti wá o. Bá wà yìí.
Ṣé o máa wá nà mí ni?
Ẹ káàárọ̀, madam. Yes, ma.
Ṣé mo
Ah, ó mọ madam, ìyàwó ọ̀gá mà ní.
Ẹ bá ti sọ tẹ́lẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ má bínú, mi ò mọ̀ yín.
Wọ́n máa sọ fún ìyá lájẹ. Wo bó tẹ́ ṣe wà yìí, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀ already o. Ó ti bọ́ lọ́wọ́ ẹ̀. Wo ló ṣí ọmọ yìí.
Ẹ má bínú madam, wọ́n ṣẹ̀ gbà síṣẹ́ ni, so kò lè dá yín mọ̀, ẹ má bínú mọ́.
Wo. O bí orí ààrẹ o. Sandra, jẹ́ kí n rí ẹ. Sandra, wo, ṣé ò bá mi rọ́kọ mi? Àti ìjẹta ni mo ti rí gbẹ̀yìn. Jọ sọ fún mi.
A ò tí ì rí ọ̀gá níbi iṣẹ́ láti bíi 2 days ago.
Ah.
A dẹ̀ rò pé wọ́n rest nílé ni.
So kò omi pé kò wá sọ́fíìsì.
Rárá ma.
Ah, sórí mo mọ̀ pé tí ó bá wà ní ọ́fíìsì yẹn kò ní fẹ́ kí n mọ̀, kò dẹ̀ ní fẹ́ kí n wọnú ọ́fíìsì yẹn. Jọ yẹn jẹ́wọ́ fún mi, já jẹ́wọ́ fún mi. Tá bá ṣe tán mo máa rí ẹ, ṣùgbọ́n jọ.
Madam, ẹ fìyẹn sílẹ̀. Ẹ ṣáà rí i pé kò sí mọ́tò wọn nínú compound. A ò ní máa parọ́ fún yín. Ọ̀gá ò wá síbi iṣẹ́ láti bí 2 days ago. A dẹ̀ ń pe nọ́mbà wọn kò wá reachable. A ò parọ́ fún yín, madam.
Mo pàpà fọwọ́ ara mi ṣe ra mi. Ah, wo, o ṣé.
Yes ma. Ṣé kò ṣáà sí problem? Wọn ò sọ ibi tí wọ́n lọ fún yín.
Ah, kò sí kankan, ìwọ má worry, ṣé gan.
Kẹ́ take care ma.
Mo ṣí géètì jàre.
Ẹ ló jáyé ọba.
Daddy, mo máa ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́fíìsì ẹ̀ ń sìn báyìí, mi ò máa tún rí adé mi. Bẹ́ẹ̀ ni sà, mi ò tún rí.
Fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀.
Ó mà ti tó ọjọ́ 3 tí mo ti wá adé tí mi ò rí. Daddy, ẹ ṣàánú mi, bá mi wá.
Ìwọ máa lọlé, máa lọlé tí ẹ fọkàn balẹ̀, máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ṣé o ti gbọ́? Ẹ máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀, fọkàn balẹ̀.
Olúwa ṣàánú mi. Olúwa bá mi wọ́kọ mi jáde. Ah! Olúwa bá mi wọ́kọ mi jáde. Bá mi wá Adéwálé jáde. Ọlọ́run ṣàánú fún mi. Ah! Níbo la Adéwálé wọ̀? Olúwa ṣàánú fún mi. Má jẹ́ kí àwọn agbénipa bá mi gbé Olúwa. Má jẹ́ kó jí ọkọ mi gbé. Olúwa ṣàánú fún mi. Gbogbo àwọn ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo tó wà ta, wọn ò gbọ́dọ̀ rí Adéwálé gbà lọ lọ́wọ́ mi. Olúwa wá jáde, wá jáde, wá jáde. Olúwa ṣàánú fún mi. Gbà mí, Adéwálé ọkọ mi. Ah, Olúwa bá mi wọ́kọ mi jáde, bá mi wọ́kọ mi jáde. Jésù, Olúwa, Adéwálé níbo ló wà? Olúwa gbé wa jáde. Ó yá fi iná wá, ó yá fi ìjì wá, ó yá fọwọ́ agbára wá. Olúwa Jésù. Ah, Adéwálé, Olúwa fi jì wá, Olúwa fi àrá wá, Olúwa fi iná wá.
Ǹjẹ́ o mọ̀ wípé wọ́n tún sọ pé ọ̀gá ò súnlé lánàá?
Ṣó tiẹ̀ wá rí ẹ̀rù bà mí tẹ́lẹ̀, torí ìsìn bá ẹ̀rù tí wọ́n ń bà mí. Kó má jẹ́ pé ó máa fẹ́ sọ wá sóko lobo, ó fẹ́ gbà tìjà ti mú lẹ́nu wa. Torí tí nǹkan bá fi lè ṣe ọ̀gá, nǹkan máa ti ṣe wá.
Ara ń fún mi, Charity, ara ń fún mi.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Kó má ṣe pé woman burúkú yẹn ti fi nǹkan ṣọ̀gá tó máa ń ṣojú ayé káwọn èèyàn má bàa mọ̀ fóun ló ṣe nǹkan.
Òótọ́ má dẹ̀ ló sọ. Ó lè fẹ́ jogún properties ọ̀gá ni o. Hey, ó in that case, a máa treat fọkàn fẹ́ ni. Suspect ni woman yẹn, a dẹ̀ gbọ́dọ̀ kọ́ lẹ́kọ̀ọ́.
Nǹkan tá a máa ṣe Ó rò pé orí òun pé.
A máa kọ́ lẹ́kọ̀ọ́.
Farabalẹ̀. Ṣé ẹ rí bí mo ṣe wà yìí? Mi ò rí ọkọ yín kankan. Mi ò dá ọkọ yín mọ̀. Gbogbo bẹ́ẹ̀ ó ga, ó kúrú, ó ti dàrú mẹ́yìn gan lójú. Báwo náà ṣe sọnù, ta ló jí wọn gbé?
Wọn ò jí wọn gbé. Alẹ́ ìjẹta láti ríra gbẹ̀yìn.
Alẹ́ ìjẹta?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n kàn dágbére lé, wọ́n kàn lọ ní láì dágbére látàlẹ́ ìjẹta. Ọkọ burúkú lọkọ yín. Ọkọ burúkú. Bọ́ọ̀lù yóò ṣe jáde lé, kò ní sọ fún ìyàwó ẹ̀, kò tiẹ̀ ní kọ bó ṣe kíní tán mọ́ kan, kò ní kọ́ sílẹ̀ fún fóònù jáde o. Nǹkan tó ṣe ò dáa.
Ó fìyà jẹ mí ni.
Nǹkan tó ṣe ò dáa. Ìwà burúkú ló wù. Kí ṣe ń ṣe pé ẹ ṣe ṣe ọkọ yín?
Kí ni mo ṣe? Má pẹ́ wọlé dé, wọlé láti tètè wọlé tó yẹ òjùjà wa lọ o. Nǹkan tí a dẹ̀ ágìlè lórí náà nìyẹn o.
Lẹ́yìn yẹn wá kọ́, kí wá ló tún ṣẹlẹ̀?
Mo dẹ̀ èmi wá sọ fún pé kókò dúró síta díẹ̀ ni mo ní dúró dè mí ta o.
Kọ́kọ́ yín dúró síta, ó sùn ta, ẹ̀yin wá wọlé.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń ṣe ìyàwó. Bẹ́ẹ̀ ìwà tẹ̀ wò ń ṣe ìwà burúkú lẹ wò. Ẹ̀ ń ṣe ìyàwó gidi. Bó o lẹ́sẹ̀ tí ọkọ yín síta, ẹ̀yin wá sunú ilé, ẹni kó dúró síta. Níbi táwọn ẹlẹ́ṣẹ̀ ṣòṣòṣò tó ń wá ọkọ, Ọlọ́run jàjà fún yín lọ́kọ gidi. Ẹ wá lẹ́ ń tì mọ́ta. Ṣebí ibi iṣẹ́ ló ti pẹ́ dé? Ẹ wá lẹ́ ń tì mọ́ta. Ẹ̀yin lẹ ta ọkọ yín síta. Ẹ̀yin lẹ tà síta. Ṣé táwọn ẹlẹ́ṣẹ̀ ṣòṣòṣò wọ́n ti gbé ọkọ yín lọ?
Bàbá ọkọ mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́,
Wọ́n ti ṣàánú kò ẹ fàṣọ mi sílẹ̀. Wọ́n ló ti gbé ọkọ yín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ mọ̀ kọ́kọ́ wọn lóde ni. Àwọn ẹlẹ́ṣẹ̀ ṣòṣòṣò tí wọ́n ti rí wọn ta wọn, àwọn ti gbé wọn sí.
Èmi wọ́n ní mo fọwọ́ ra mi ṣe ra mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ wà.
Kájọ wà.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi kan tí ò fẹ́ kó ṣẹlẹ̀ kọ́kọ́ yẹn, bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo pàpà fọwọ́ ra mi ṣe ra mi.
Bẹ́ẹ̀ ni, ẹ fọwọ́
Ah, ọmọ ọkọ mi, ẹ jọ̀ọ́.
Ẹ má tẹ̀lé mi.
Hello.
Shey na Mrs. Jayola be this? Okay, alright. And your husband name na Adewale? Ah, okay, well done. You see, your husband now, you no dey see am for the past 2 days now. Shey you know? Okay, thank God say you know. And I wan come let you know say if you no see your husband before today go close or till tomorrow, make you know say we go carry you go court o. No dey shout, you dey shout too much. Na matter be say make you carry your husband come now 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 now. If not, you go end up for jail. Because me, I don tell you like this. You know who dey follow dey talk. If you know, by this time God said, we go dey find your husband, dey come na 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 na. Make you go find am come. No dey shout my ear, dey shout my ear too much. Go carry am come.
Hey, ọmọ Igbo. Hey, God bless you. Eh? Una don try. See, by now, ara woman yẹn kò lè balẹ̀ mọ́. Ó ti máa máa gbọ̀n. Ọkàn ẹ̀ ò lè balẹ̀ mọ́.
Kò lè balẹ̀ rárá.
Hey.
Emeka, thank you jàre, orí ẹ pé orí ẹ wà ń bẹ̀.
No be only thank you. Wait, wait. Only thank you go talk. Oya, move go inside.
Abeg, you make we leave that one for one side.
Ẹ ṣé gan, doctor. Mo appreciate. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ah, Mr. Adewale, mo gbàgbọ́ wípé ẹ gbàgbé àwọn ìtajà sọ. Ṣé àwọn pé as your family doctor, mo máa advice yín pé pẹ̀lú health condition yín báyìí pé kẹ́ ẹ kúrò níbi tí ẹ wà yìí. Kẹ́ ẹ lọ síbi kan tí ẹ ti máa máa rí nǹkan tó máa múnú yín dùn, tọkàn yín ti máa balẹ̀. Bá ní pé kẹ́ ẹ sọ fún ìyàwó yín, bẹ́ẹ̀ mi lè advice yín pé kẹ́ ẹ sọ fún wọn, nítorí àwọn náà pẹ̀lú ohun tó fa ohun tó ń ṣe yín yìí. So sir, just like I said, mo fẹ́ kẹ́ ẹ kúrò níbi tí ẹ wà yìí, because ohun gbogbo kọ́ ni èèyàn ń lògùn sí. Ohun tẹ́ ẹ nílò báyìí pé kẹ́ ẹ kúrò níbi tí ẹ wà, kẹ́ ẹ lọ síbi tó wà serene, tẹ́ ẹ máa rí nǹkan tó máa múnú yín dùn, tọkàn yín á ti balẹ̀.
Doctor.
Yes, sir.
Ẹ mọ ìyàwó mi o. Ah, Jayéọlá. Ọ̀tọ̀ ni tí ó rò ó, ó lè rò pé mo ti ṣàgbèrè lọ báyẹn pé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn, ariwo ni ó máa pa káàkiri.
Ah, mo understand yín, sir. Ṣùgbọ́n as your doctor, mo fẹ́ kẹ́ ẹ̀mí yín gùn. Mo mọ̀ wípé ẹ̀yin náà fẹ́ jèrè àwọn iṣẹ́ tí ẹ ti ṣe. So that's the best advice tí mo lè fún yín báyìí.
Ẹ ṣé gan. Alátiṣe mi, ó máa ti ṣe ààrẹ. Ẹ ṣé.
All right, ẹ bá mi kí ìyàwó yín àtọmọ yín.
Ṣé bí dókítà ìsọpá máa ṣe kínní bẹ́ẹ̀ náà la ṣe ṣe. Ẹ ní sọ fún ìyàwó yín ni o. Kó má di wípé nǹkan tí dókítà sọ ẹ yá kí ló pe kínní o, kí lẹ sọ pé ó pe kínní o.
High blood pressure. BP.
Ẹ kó má di pé àìpọ̀ pẹ̀lú tẹ sọ pé kínní o, kó má di pé yóò padà ṣe yín. Ṣé mo pé mi ò fi bẹ́ẹ̀ mọ̀ pa kínní tẹ sọ nísìnyí, àmọ́ tó bá jẹ́ nǹkan tó lè mẹ́mìí yín lọ, èmi ó gbà yín níyànjú pé kẹ́ ẹ sá kúrò nílé o. Ìyàwó yín tẹ́ bá fi lè pẹmẹ lénìí, yóò fẹ́ ọkọ mi o.
Ṣé pé ìwọ náà fọwọ́ sí pé kí n má sọ fún ìyàwó mi?
Nǹkan tẹ́ ẹ sọ àìpọ̀ pẹ̀lú yìí, ta ló fi sí yín lára? Ṣé bí ìyàwó yín náà ló fi sí yín lára, ẹ wá tún fẹ́ sọ fún un?
Bẹ́ẹ̀ni.
Ó dà pé ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ yìí o. Àwọn ọmọ yìí ẹ nífẹ̀ẹ́, ibo lẹ ti sọ pé wọ́n wà náà? Ẹ sọ pé wọ́n wà ní
Wọ́n wà ní boarding school.
Boarding school tẹ́ ẹ sọ pé wọ́n wà o. Kó mọ̀ dípé àwọn ọmọ ọlọ́mọ òde, wọ́n á béèrè pé bàbá àwọn ńkọ́, wọ́n á ní bàbá wọn ti kú. Ẹ ro nǹkan tí mò ń sọ yìí o.
Kò sí problem. Mo ti gbọ́. Ẹ ṣé gan ni.
Ṣé tó bá ti di pé ìyàwó yín ti ń wá yín káàkiri, tó ti ń wá àwòkàn ránṣẹ́ pè yín ni, á kè sí níbi tẹ́ wà pé kẹ́ ẹ sáré wá o, ìyàwó yín fẹ́ gbọ́n ní eléyìí o, ẹ ti ọkọ wá ibì kan sá lọ náà. Ṣé rí àìpọ̀ pẹ̀lú mọ̀ dáa? Èmi mọ nǹkan tí mò ń sọ o. Ṣé àìpọ̀ pẹ̀lú yẹn ó lè pààyàn. Kò mọ̀ bọ́n ṣe bẹ́ẹ̀ sọ pé sọ kò mọ̀ dáa. Àìpọ̀ pẹ̀lú ò dáa o.
Ẹ ṣé.
Jayéọlá, ṣó rí nǹkan tó kóra ẹ sí báyìí? Ó bẹ̀rẹ̀ sí sunkún nísìn, ó bẹ̀rẹ̀ sí sunkún òun rin.
Ìwọ ló fà á náà. Ìwọ ló kó ọmọkùnrin, ìwọ ló kó sí gbogbo ìwà tó ń wù yìí náà. Ìwọ ló jẹ́ kó máa wùwà bẹ́ẹ̀ yẹn náà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ẹ́. Mo mọ̀ pé mo ti ṣẹ̀, mo ti ṣẹlẹ́dẹ̀. Ẹ wo, mo mọ̀ pé wà mí ò dáa rárá. Mo mọ̀ pé wà mí ò dáa rárá báyìí. Jọ̀ọ́, nítorí Ọlọ́run dáríjì mi, Adéwálé. Gbogbo nǹkan tó bá sọ pé kí n ṣe báyìí ni màá máa ṣe. Mo tún jẹ́ dàgbù láwọn ọdún, dáríjì mi. Adé orí mi, jọ̀ọ́ ṣàánú mi.
Adé orí wo? Adé orí wo ló ń pariwo?
Àbí?
Ṣé mo ọkọ yìí ló sọ fún wa? Wọ́n sọ pé ṣé ẹ rí arábìnrin tẹ̀ ń wò yìí kò lè gbómi kaná. Tó bá gbómi kaná báyìí yóò jóná ni.
Omi ó ti jóná.
Ó lọ ọ̀bùn, kò kí ń gbálẹ̀, kò lè fọbọ́, kò kí ń ṣe nǹkan kan nínú ilé. Tó fẹ́ pa ọkọ rẹ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò parọ́. Bẹ́ẹ̀ni, mo yọ̀bùn. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi bẹ̀ létí yín náà ní tú, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Ẹ jọ̀ọ́.
Ẹ wò, Bọ̀dá Wálé, ẹ̀yin ni màá bẹ̀. Ẹ má bínú. Ẹ wò, ẹ rí nísìnyí, ìyàwó oníkan sunkún bíi gbére náà ni. Wọ́n ní ọmọdé ò kì í mórí jẹ kó má ra lọ́wọ́. Ẹ dáríjì, ẹ wò.
Pastor, pastor, rárá. Ẹ ṣeun gan, ẹ ṣe gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Jayéọlá.
Ọkọ mi.
Ẹ dáríjì.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan. Ibo lẹ ti rí arákùnrin tí ó ní làákàyè? Lóòótọ́ wọ́n kéré lójú àmọ́ làákàyè orí wọn bíi tàgbàlagbà ni. Wọ́n lọ́pọlọ gan.
Ẹ̀gbọ́n mi mo fi jọ.
Ẹ̀gbọ́n yín?
Bẹ́ẹ̀ni, Bọ̀dá Débọ̀ mo fi jọ. Ṣé wàá rí nípa ká máa sọ̀rọ̀ ibi tí mo ti pàdé wọn? Ọjọ́ tí ìyàwó wọn lé wọn síta la mọ̀ wọ́n. Èmi àtẹ̀gbọ́n mi báyìí là ń lọ sí ìṣòro. La bá pàdé wọn lórí ilẹ̀ ṣúṣú mọ́nì tó lé wọn síta. Ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣàṣàlàyé fún wa. A nílò láti mú wọn lọ sílé ọ̀dọ̀ wa kán sùn mọ́jú tọ́lá wa lọ sí ìṣòro. Bá a ṣe mọ̀ wọ́n nù. Alẹ́ ẹjọ́ tí kinní kinní tẹ̀ ń wò yìí, alẹ́ ẹjọ́ tó lé wọn síta.
Ìyàwó ẹ̀ ni má pè é kinní.
Ìyàwó wo? Obìnrin tó bá ti ń lé ọkọ ẹ̀ síta báyìí, kinní ni wọ́n. Kinní ni.
Ẹ ó tiẹ̀ ti yí padà, mo ti rí lára ẹ̀ torí gbogbo aṣọ tó wọ̀ mo ti rí pé tẹ́lẹ̀ bí mo débì lọ́sàn-án, bí mo débì lóru, yóò rò ṣàmáyà ni ó kọ̀ ṣáà ṣirun lẹ̀, yóò kọ̀ ṣáà ṣe bálabàla gbogbo ẹ̀ pé kinní kan, àmọ́ ó ti lóun ti yí padà. Bọ̀dá Déwálé, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ kó ti yí padà. Ẹ dáríjì, ẹ fàyàwó. Èmi ò sọjọ́ ẹkún, èmi ò sọjọ́ ẹkún, ẹ fàyàwó onímọ̀ra, ṣe ti gbọ́, kẹ ẹ dáríjì. Ẹ ó dẹ̀ ti tọ́.
Ìyà ti jẹ mí gan.
Ìyà jẹ kọ́, ìwọ ló fìyà jẹra ẹ, nítorí kò fìyà jẹ ẹ, ìwọ o níbùjókòó ayọ̀, ìwọ ló fi gbónára àtọ̀gùn àti ìwà nítẹríba fọ́kọ ẹni ló fi kọ́ ẹ̀mí ara ẹ̀ sókè, o sì Kẹ́mi ọkọ ẹ̀ sókè tó ló fẹ́ gbẹ̀mí ẹ̀ ni. Ẹ wò, ẹ jẹ́ gbàdúrà.
Honey, ha, honey mi, ṣé tí wàá lọ sí ọ́fíìsì ni?
Mo ti ń lọ.
Mo ti bá yín set dining, ẹ tẹ̀ kọ́ jẹ́ bá yín arrange ilé náà. So, kẹ́ wá lọ jẹ breakfast yín. Bye bye. Oya, ẹ jẹ́ ká lọ.
Ó díẹ̀, mi lè jẹun. Mo ní àwọn iṣẹ́ kan tí mo pàtì ní ọ́fíìsì lánàá. A dẹ̀ ní management meeting lénìí ní 10. Mo lè gbọ́dọ̀ parí àwọn iṣẹ́ yẹn before that time. So
So, ẹ wá sọ fún mi pé ibi tẹ́ ẹ̀ lọ yẹn, ó important ju gbogbo nǹkan tí mo set sórí dining ẹ̀ lọ. Okay, right now, tẹ bá ti mọ̀ pé ẹyin tí mo sè síbẹ̀ yẹn, ẹ lè jẹ. Nǹkan tẹ máa ṣe fún mi nísìnyí ni pé ẹ máa lọ bí jẹ́ kẹ́ ra sip tea díẹ̀, kẹ́ lè bite bread. Tó bá ti jù yẹn lọ. So, ẹ wọ ẹgbẹ́ báàgì yín wá. Ẹ jẹ́ ká máa lọ. Díẹ̀, oyo, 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 oya, let's go. Ẹ jẹ́ ká lọ.
Ẹ mọ̀ jowó. Èmi mọ̀ lọ́lọ́run lò láti parí ìjà tó wà láàárín Bọ̀dá Adéwálé àti ìyàwó wọn. Mo sì sọ pé kán ṣe báyìí, kán ṣe báyìí, Ọlọ́run sì gbọ́. Ilé wọn ti tòrò báyìí. Àmọ́ nǹkan tí ò yá àwọn èèyàn ni pé kì í ṣe gbogbo ìgbà tí ilé bá ń dàrú Tíyàwó tí ìgbéyàwó ò bá dùn náà lóògùn. Irú àwọn eléyìí báyìí, ìwà ló fà á, ìwà pálapàla. Kóbìnrin mọ́ lè gbómi kaná, kómi tún mọ́ jóná mọ́ lọ́wọ́. Kóbìnrin lọ́bùn, kó mọ́ lè gbálẹ̀, kó mọ́ mọ ibi tán ń gbá bọ́ sí, gbogbo igbó ibi báyìí ni mọ́ ń ká bọ́ sí. Ó wá fi àrùn, ó fẹ́ fi pa ọkọ, ọkọ wa ń ronú. Bí mo ṣe débẹ̀ mo gbọ́, mo ní, àá, mo sọ̀rọ̀ sí i. Mo ní, ẹ lè gbómi kaná. Mo ní, mo sọ oríṣiríṣi ọ̀rọ̀, Ọlọ́run sì lò mí. Ọpẹ́ ni f'Ọlọ́run, ọpẹ́ ni f'Ọlọ́run. Àmọ́ nǹkan tí ò yé àwọn èèyàn náà ni pé kán wo ìdílé wọn. Kì í ṣe gbogbo ìgbà tí ìyàwó bá ń dàrú, tí ìgbéyàwó bá ń dàrú náà lóògùn. Àwọn ìwà ló ń fà á ńgbà míì. Kán mọ̀ mọ́ fi gbogbo ìgbà kó àwọn ìránṣẹ́ Ọlọ́run sórí òkè mọ́. Ẹ mọ̀ dúró ń sìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyìí, á ti kọ́ra wọn lórí òkè. Ee, ogun apapẹ́ ń sàn o, apapẹ́ ń sàn, àìpínpín o. Kọ́lọ́run bá wa ṣẹ́gun, kì í sì ṣogun. Ìta dé báyìí, wọ́n yẹ kí gbogbo ìdílé kán náà wo ìdílé wọn wò. Kí ló ń fà á tílé àwọn ò fi tòrò? Kán ṣàtúnṣe kílé wọn lè lóyin, kó lè ládùn, kí Jésù tún lè jọba nínú ilé wọn. Ilé tó bá ń jọba báyìí ni Jésù máa ń wà o. Ilé tó bá láyọ̀ báyìí ni Jésù máa ń wà o. Jésù ò kì í sínú ilé ọ̀bùn o. Jésù ò kì í sínú ilé ẹni tí ò lè gbómi kaná tí ń jóná o. Tọ́. Ẹ Bọ̀dá Adébọ̀, èyí tí mo tiẹ̀ fi parí iṣẹ́ ìránṣẹ́ yìí báyìí, tí mo fi dá sí gbogbo ẹ̀, Bọ̀dá Adébọ̀ tiẹ̀ wá bi mí pé bò mo ti ṣe. Èmi náà wá ti dàgbà nínú iṣẹ́ ìránṣẹ́. Ó jọ bẹ́ẹ̀. Bọ̀dá Adébọ̀, ẹja dáná o. Ṣé mo pé èmi ti ṣe ìránṣẹ́ báyìí, ẹja dáná o. Ẹ̀yin lẹ́sìn dá báwọn torí èmi ti jèrè ọkàn fún Jésù.
Please subscribe.
Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Níwájú ọmọ Ọlọ́run. Gbẹ̀yìnrò dé o, Gbádébọ̀ dé o, láti gbé Jésù lárugẹ. Gbẹ̀yìnrò dé o, Gbádébọ̀ dé o, láti gbé Jésù lárugẹ. We come from trenches down to city. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Dúró tolúwa, má ṣe fòyà sẹ́. Sáré tolúwa, má ṣe fòyà sẹ́. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Níwájú ọmọ Ọlọ́run.
Kẹ̀mbẹ̀ sọnù, a tún ti dé, we no dey play, ẹ dẹ̀ mọ̀ pé kò sọ́lidé. Kẹ̀mbẹ̀ sọnù, it's now back to the town. But you know say na we dey run town, na we dey run town, we no fit run down. Kẹ̀mbẹ̀ ti dé, Báwomi ti dé, Gbádébọ̀ ti dé, mi ò lè fi wọ́n ṣeré. Ta ni kẹ̀mbẹ̀ sọnù níwájú Jésù? Tó bá ti fẹ́ yíwọ́ korúkọ Jésù, korúkọ Jésù, even kó tó sùn. SOG, son of God, àti gba Jésù kò dẹ̀ sọ̀rọ̀ mọ́. Mo ti gba Jésù, kí ló fẹ́ bọ́dà mi? Kò dẹ̀ sí anybody tó lè takú mi, tó lè takú mi. Make you look at me, make you look at me the way I do my thing. Ẹ̀jẹ̀ Jésù gọ́dẹ̀ ti cover mi.
Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Dúró tolúwa, má ṣe fòyà sẹ́. Sáré tolúwa, má ṣe fòyà sẹ́.
Torí mo ti gba Jésù, èmi ò dẹ̀ lè ya Jésù. Because I'm unstoppable. Ó ní kí n jí kí n máa sùn àná.